Movie House Production.
Àròyà akọrin ọba Ọ̀ṣọ́jà Ọmọlájà akọrin ọba Ọ̀ṣọ́jà.
Ọ̀ṣọ́jà.
Ọ̀ṣọ́jà ọ̀run dọ̀pá o, ó dọ̀pá o.
Ọ̀ṣọ́jà.
Yeah. Whoa, whoa, yeah.
Ọ̀ṣọ́jà.
Yeah. Whoa, whoa, yeah. Àbókí jẹ́ díẹ̀ ló fi kéyìn tó pọ́n. Ọ̀run ta díẹ̀ lọ́fà àkọsán tó já.
Ọ̀ṣọ́jà.
Ìgbà tó sànjà lọ́rùn dọ́pà o.
Ọ̀ṣọ́jà. Ọ̀ṣọ́jà.
Arúgbó ṣògèrì. Àkísà ló gbàrí o. Àkísà ló gbàrí ọ̀ọ̀.
Ọ̀ṣọ́jà.
Ràn lọ́wọ́, ràn lọ́wọ́, ràn lọ́wọ́, lọ́wọ́. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ o, ràn lọ́wọ́. Ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn án lọ́wọ́.
Ọ̀ṣọ́jà.
Yes, as usual, Mrs. Shekoni àti Miss Valentina, ẹ̀yin méjì ẹ máa tẹ̀lé Dr. What's Up. Aso ni ẹ o mọ̀. Ṣé o fẹ́ sọ pé o mọ àwọn tí mẹ́fẹ̀ẹ́?
It's okay, it's okay, it's okay. But mo ní two questions kan tí mo béèrè. How many minutes are we talking about?
Give or take 30 minutes.
Okay. Second question is, are we meeting here or in the village?
No, we can meet here or ká pàdé ní square one bed, then we'll move together.
So you heard the boss. Okay, guys. Okay, see you later, guys. All right.
So, I think you and you guys can go this way. Yeah. So,
Níbo ni wọ́n gbà?
Èmi máa gba bí.
Mo dẹ̀ fẹ́ suggest nǹkan kan. Mo ń wò pé ká pè wọ́n padà nígbà tí gbogbo wa mọ̀ pé èrò máa ń pọ̀ níbi tí wọ́n fẹ́ gbà. Why tí gbogbo wa kúkú gbàbẹ̀ as a team?
No, gbogbo àwọn lè jọ gbàbẹ̀. As a matter of fact, ibi tó sọ pé èrò máa ń pọ̀ sí i nítorí pé ó jẹ́ market square wọn ni, èmi ò dẹ̀ kí n ṣe market day, so èrò kì í pọ̀ ń bẹ̀, not today. So the reason why tẹ́mi ṣe fẹ́ gbà bí ni pé ọmọ pé the last time táwa wọ́n ní woman kan ní stroke. Yeah, so mo kàn fẹ́ fi opportunity yẹn kí n fi gba ọ̀dọ̀ ẹ̀, then I'll probably meet you guys up at the square.
Wà á kúkú sọ pé ìwọ ní reason tó fi fẹ́ gba bíbá ẹ, ó ti padà yé mi.
Baba, you go. Yes, sir.
Sir, ṣé àwa ń tẹ̀lé yín lọ báyìí?
No. Okay. See you guys. I feel what you guys have to do. Ọmọ bá fi àwọn tips kọ̀ọ̀kan bí like mẹ́rin sílẹ̀ so ẹ̀yẹn lọ towards the but later bí wọ́n máa pàdé at the other end, wọn á pàdé ní mọ́tò.
Alright, fine.
Yeah, so do what you
Ìyẹn tiẹ̀ ti relieve mi díẹ̀. Ó lè ti relieve mi díẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé dókítà, ẹ ṣé ìgbéyàwó.
Báwo lẹ ṣe wá ń feel pẹ̀lú apá eléyìí sìn?
Ẹ wò ó dókítà, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́lẹ̀ mi ò lè gbé rárá, ṣùgbọ́n mo ti ń lè gbé díẹ̀díẹ̀ nísìnyí.
Glory be to God.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yin náà ẹ má wàá máa gbé sílẹ̀ báyìí. Kò yẹn, ẹ máa fún níṣẹ́ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay, sir. Ah, doctor.
Tí ẹ máa fún níṣẹ́ ṣe báyìí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé mà.
Torí tẹ bá gbé dúró báyìí, tó bá fi máa heal, by the time tẹ bá fẹ́ ṣe báyìí padà, á tún máa dùn yín. Pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà jù.
Ẹ ṣé àǹtí, ẹ ṣé àǹtí.
Doctor, èmi tẹ̀ ń wo bóyá ká lo ta ẹ̀ṣẹ̀ gẹ̀ẹ́tì yẹn, ká lò fún wọn, maybe wọ́n máa wà okay than this.
Kò tí ì dé stage yẹn.
Ẹ wo ju gbogbo ẹ lọ, iṣẹ́ lẹ ṣe, àkìyìn àkìyìn àti iṣẹ́ lẹ ṣe o. Ẹ ṣe, Elédùà máa wà pẹ̀lú ọkọ̀ bá dá bàbá ìkò ní ṣayín lẹ́sẹ̀. Àbí kí ni mo rí ọ̀rẹ́ mi?
Gbogbo ìgbà tẹ́ bá ti ń wá síbí báyìí, ó máa dàbí ní pé ẹ̀yin lẹ fi nǹkan tó ń ṣe wá, ẹ̀yin lẹ fi síbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti dáwọ́lé báyìí, ó máa lọ. Ẹ wò, ẹ ṣé.
Ẹ ṣé dókítà, ẹ ṣé o.
Kó tó di pa lọ, àá yọjú wò yín.
Okay sir, ẹ ṣé sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o, àǹtí, ẹ ṣé o.
Àǹtí, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bó wà ní báyìí, ṣé tí ń lọ báyìí?
Ẹ wò ó, ẹ wò mọ́ mi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ti ń lè gbé sókè dáadáa.
Àdúpẹ́ délé.
Ẹ wò ó.
Ara tuntun ti wá dé bá wa ládùúgbò wa báyìí, á kú oríire o.
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi tiẹ̀ lè gbé sókè báyìí.
Gbogbo tá à ń bára wa sọ látàárọ̀, máa fẹ́ kẹ́ gbọ́. Fún àǹfààní ara wa náà ni.
Ṣe rí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣàlàyé fún àǹfààní ara wa. Ṣe rí, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa àwọn àlàyé tí mò ń ṣe lọ látàárọ̀. Àǹtí mi, ìdá mi, ẹ jẹ́ kí n tún mú láti bí yìí. Ṣé ẹ mọ̀ wípé omi tá à ń mu ó ń ṣe jàǹbá fún inú wa nígbà mìíràn tá a dẹ̀ mọ̀? Àmọ́ láti prevent eléyìí, mo túmọ̀ sí wípé láti má jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa, ẹ jẹ́ kí a máa gbé omi kómi àbí anything tá a bá fẹ́ fomi ṣe tó jẹ́ wípé ó ń lọ sínú inú wa, ẹ jẹ́ ká máa gbómi kaná nítorí ààrùn kó má bàa ṣẹlẹ̀ sí wa. Ókè, ẹ jẹ́ ká tún wò báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwọn ìdáàbòbò tí àwọn òyìnbó ṣe fún wa láti máa fi pa ẹ̀fọn, mi ò bá rọ̀ wá, ẹ jẹ́ ká máa lò ó, torí tí ẹ̀fọn bá jẹ wá, ó ń dá malaria sílẹ̀. Láti bẹ̀ lọ, nǹkan míì dẹ̀ lè tún máa wú jáde lágọ̀ọ́ ara wa. Ẹ jẹ́ kí a máa ṣe kí ni, ká máa lo ìdáàbòbò wa fún ìdáàbòbò àgọ́ ara wa ni o, torí tí ẹ̀fọn bá jẹ wá, kò sí tí ó lè dálẹ̀ ságọ́ ara wa. Ṣé ń gbọ́ Yorùbá mi? Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni bá a ṣe ń ṣe ìtọ́jú egbòkégbò tó bá ti ṣẹlẹ̀ sí àgọ́ ara wa. Ṣe rí nígbà táwa náà kéré, tí mo dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ sí yín ní wákàtí tẹwà yìí náà, nígbà tá a kéré, àwọn mọ́mì wa àti dádì wa, tá a bá fẹsẹ̀ kọ́ àbá fẹsẹ̀ gúnṣò, wọ́n á kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ lọ ti ọ̀bẹ bọnú epo gbóná, wọ́n bá bùjó wa. Eléyìí lásán gan ń dá wàhálà lẹ̀ sí wa lára ni. Àbí kọ́ lọ mú ewé kan kọ́ bẹ̀rẹ̀ sí máa gbó sójú egbò, kò dáa. Ẹ lọ sí ilé ìwòsàn kí wọ́n ṣe àyẹ̀wò fún yín kọ́ lè mọ tó ń ṣe yín. Èyí òun ni àwa Motúnráyọ̀ Àbíkẹ́ Foundation wà fún, láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe àti tí ò yẹ kẹ́ ẹ ṣe lélẹ̀.
Ẹ dákun, èmi fẹ́ béèrè béèrè kan ni o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ bá fàya torí ẹ ti sàwọn ọ̀rọ̀ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní gbà tá a kéré, máa wò pé o fẹ́ fi jà gan ló lè tó nǹkan.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
Ẹ lè jọ á lọ. Ẹ dákun, ṣé ilé ìwòsàn aládàáni lẹ́yìn ti wá ní àbí tìjọba? Torí ẹ ní ká máa lo lẹ́ẹ̀tì torí ẹ̀fọn.
Ṣe rí àjọ wa, òun ni wọ́n ń pè ní non-governmental organization, ilé-iṣẹ́ aládàáni ni, èèyàn kan ló dá a lẹ̀ tó wò wípé ìlera tiyín, ìlera tèmi, ó jẹ òun lógún. Ẹni yẹn ló ń jẹ́ Motúnráyọ̀ Àbíkẹ́, òun ló ní foundation yìí. Ṣó ti yé yín? Ìdí rèé tó fi ní pé ká máa ṣe àyẹ̀wò fún yín lóòrèkóòrè, ká dẹ̀ máa wá fi àwọn ọ̀rọ̀ ìyànjú nípa ìlera ara wa ká máa fi tó yín létí. Ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ mà? Yes ma.
Mo fẹ́ bèrè nípa nǹkan oṣù àwọn.
Ah.
Ah, madam, ọ̀rọ̀ tẹ́ fẹ́ bèrè yẹn, ó ti yé mi, èmi ni mo lè dá yín lóhùn ẹ̀.
Àwọn máa dá yín lóhùn rẹ̀. Tó bá wá láwọn fẹ́ dára àwọn lóhùn, ẹ̀yin ẹ lọ bá wọn. Ẹ jẹ́ kémi sọ nǹkan kan fẹ́yìn dádì wa. Ẹ máa gbọ́ sà.
Wọ́n sọjà ọ̀run dọ̀pá ó dọ̀pá o.
Hello. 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 Ẹ káàsán.
Dókítà kò lè dá yín lóhùn, ó ti lose memory rẹ̀.
Wọ́n lose memory.
Èyí tó bá òun ló ń ṣe, ìgbà míì á báyàn sọ̀rọ̀, ìgbà míì kò ní báyàn sọ̀rọ̀, ó ti lose memory rẹ̀.
But báwo lẹ̀yin ṣe mọ̀ pé ó lose memory?
Àwọn dókítà tí wọ́n ń tọ́jú ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí very long time ago tó ti wà báyìí ni wọ́n jẹ́ kó yé wa pé kò lè rántí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan sẹ́yìn. Bó ṣe máa ń wà nìyẹn, ìgbà míì she will talk, ìgbà míì she will just sit down. Bó ṣe máa ń wà nìyẹn, kò lè gbọ́.
Okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, máa padà wá. Máa padà wá.
Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀sánjá ọ̀run dọ̀pá ó dọ̀pá.
Anjọlá. Ṣọ́ọ̀pù ò gbọ́ bí dókítà ṣe ń pè ọ́ ní tí ń juwọ́ sí ọ pé hello, hi.
Doctor.
Dókítà alábẹ́rẹ́ tó ń juwọ́ sí ọ pé hi, hello.
Èmi náà kí wọn.
Dúró, by the way, what are you sitting down doing there? Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Mo fẹ́ jẹun, Fẹ́ lọ ra oúnjẹ.
Jẹun. Oúnjẹ? Oúnjẹ tó wà ní nǹkan. Ó yá, dìde, dìde, wọlé lọ kó wá lọ jẹun.
Ìgbà tó sànjà lọ́rùn dọ̀pá o.
Sister Pẹ̀lúmi, ṣé yẹn ló kẹ́ máa fojú ro báyìí? Ẹ má bínú sí bọ̀dá mi náà. Mo mọ̀ pé aláṣejù ni bọ̀dá mi, ẹ̀dẹ̀ ń try obìnrin ni, mi ò má bínú náà.
Ẹ kẹ́tì máa wò ó. Mo love ti fẹ́ gan. And nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ò pọ̀. I'm not materialistic, but I just want him to make me feel like a woman. I need his attention. Mi ò sọ pé kó máa wà under pressure pé òun ní láti rí mi o. No, I'm not after that. But bó tiẹ̀ jẹ́ chat, I'll be okay with that. I have blood running through my veins, especially considering the fact that èèyàn tínú mi máa ń dùn sí mi. Mi ṣáà kì í ṣẹran. Kì í ṣẹran.
Stop it now. Mummy náà ló ń bọ̀ ẹ̀.
My dear, o ò kì í ṣe ẹranko. O ò kì í ṣe ẹranko. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá tí mo yẹ bọ̀ láti state ẹ̀, gbogbo ẹni mo gbọ́. You are not an animal. Kí ló dé tó fi ń ro ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ́ obìnrin ni ẹ́, obìnrin dán lèmi náà. And I know how it feels kí ọkùnrin má pay attention sóbìnrin rárá. Ó jẹ́ nǹkan tó lè fún yàn mental problem. Ó lè yàyàn wèrè. Èmi ni mo dẹ̀ bí ọmọ mi. Tí n bá ba sọ̀rọ̀, ó máa gbọ́. Tèmi ló máa padà ṣe last last. So no cause for alarm. Má yẹ kí yẹn bọ́dẹ̀ o.
Mummy, ẹ ṣé máa.
Àbọ̀ ṣo ti gbọ́ máa dà?
Ẹ wò mummy, tí bọ̀dá mi ò bá tẹ̀ ní gbọ́, tí daddy bá ṣe ń dé láti travelling tó lọ báyìí, èmi ni máa fẹjọ́ wọn sùn fún ara mi.
Ṣo ti gbọ́?
No, mommy, please, I don't want you to be too harsh on him.
Nǹkan tá a máa ṣe ló ti sọ yẹn. Tí dáàdì bá ti dé, a máa fẹjọ́ ẹ̀sùn. Ó dẹ̀ máa gbọ́.
Ẹ mummy, ṣé bọ̀dá mi fẹ́ jẹ́ kó jẹ́ pé ó dìgbà tí ẹ bá bímọ lé mi káwọn tó máa rí?
Láíláí, kò jọ. Kò jọ o. Má bínú ìyàwó mi, ṣo ti gbọ́. Gbogbo wa la wà lẹ́yìn ẹ̀. Gbogbo wa la love ẹnu family. Kò séyàn kankan níbi kankan. You are our wife.
Of course.
In-law ẹ̀ la lè jẹ́. Ṣo ti gbọ́ máa ìjà? Kò kì í ṣe ẹranko. Ṣo ti gbọ́? Kí ni ṣó ti ṣẹ́ lálejò láti gbà tó ti dé?
Kí ni mo sọ pé mo ò fẹ́ anything?
Ó fẹ́ kankan.
Mo ò fẹ́ anything, ó kàn.
Ilé ní ilé ẹ̀ náà. Ó wá ń tijú. Má tẹ̀ wọlé. Mo ní special package kan fún ẹ. Jókòó jókòó ayọ̀ mi. Bá mi fún drink. Nǹkan tí mo bá ra bọ̀ yẹn jẹ́ lọ.
Special package.
Bí mo kò tẹ̀ máa wá wálé mi gan.
Can I see?
Mò ń bọ̀.
Mommy, mommy, mo get kíní fún yín.
Mò ń bọ̀. Mò ń bọ̀.
You cannot see.
See. Oh.
Arúgbó ṣògèrì.
Ẹ Audu, dókítà ló wá o, wọ́n dẹ̀ ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. A dẹ̀ rí i pé ọ̀rọ̀ tí ó ṣe wá láǹfààní ni.
Ṣáà wò kí náà sọ.
Ọ̀bá nǹkan méjì wà o, nítorí Àǹjọ́lá ni.
Àjọlá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni dókítà pé? Ṣé dókítà ló wọn fẹ́ ni dókítà? Níbẹ̀ ẹ mọ condition rẹ̀, ẹ mọ position rẹ̀.
Àwù dókítà sọ pé òun fẹ́ fún Àǹjọ́lá o. Dókítà ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún Àǹjọ́lá lórí àìsàn tó ń ṣe é. Pàápàá jùlọ wọ́n ní wọn ò ní tọ́jú rẹ̀ nílùú wa ní àyè o, wọ́n ò gbé lọ sí Èkó lọ tọ́jú rẹ̀ ni. Ọwọ́ wá ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa ká lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
Actually, ẹ mọ̀ pé ìgbà tí mo kọjá lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ni ẹ pe àkíyèmí sí pé orí bákan bákan. Ìyẹn ni mo dẹ̀ fẹ́ wò pé ó dà pé nǹkan tó ṣe wọ́n, mi ò fi pé nǹkan tí ó máa tí environment máa aid recovery ẹ̀ ni. So bóyá tí ẹ bá lè gbà mí láyè kí n mú wọn lọ sí ibi tí àwa ti wà. Ẹ̀hẹ́n, tí mo bá tún jẹ́ kí àwọn other colleagues mi kán bá mi examine wọn láti mọ̀ pé kí ni nǹkan tó ṣe àbí kí ni nǹkan tá a lè ṣe. But mo kàn feel pé agbègbè yìí náà kò ní help. So tá a bá lè mú lọ síbi táwa ti wá, by that time at least èyí tó kù ká filẹ̀ sọ́wọ́ Ọlọ́run. So mo wá tọrọ lọ́wọ́ yín pé kẹ́ jọ̀ọ́, tí ẹ bá lè fi ilẹ̀ fún mi kẹ́ máa mú lọ, inú mi á dùn.
Kí léegun wá ṣe tó máa lóhùn òfàárọ̀ jù? Àìsàn tó wà lára ẹ̀ kó kúrò ní wákàtí àdúrà ti wá ní. Ẹlẹ́dàá rẹ̀ ó sin ọ̀nà Àǹjọ́lá, ẹlẹ́dàá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò ní fi ọ́ sílẹ̀. Ẹ ṣeun o, dókítà.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ní o, dókítà, Ọlọ́run ó fún yín ṣe. Ẹ má jẹ́ kó wá pẹ́ jù. Ẹ dẹ̀ ẹ bí ẹ ṣe bá wa ṣètọ́jú ẹ̀ tí ó padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, torí àmọ́ èèyàn kankan mọ́ bí ó ṣe máa dìlú gbúrú nù látòwúrọ̀ dálẹ́. Ẹ bá lè ṣèrànlọ́ fún wa tí ó fi padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, kóun náà tiẹ̀ padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ ṣeun. Bó bá ti jẹ́ báyìí ni kò sí wàhálà. Nígbà táwọn náà tẹ́tí bù wọ́n gbọ́, àwa náà nílùú.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
Ẹ má jẹ́ kí tiwa ó di o. Bó bá ṣe ń lọ, bí ìtọ́jú ẹ̀ bá ṣe ń lọ sí, ẹ jẹ́ ká máa gbọ́. Inú ìlú á sì máa dùn sí.
Ẹ jọ̀ọ́, ẹ ní bínú sí mi ni, àwọn colleagues mi wọ́n ń dúró dè mí láwọn dúró tó máa yọjú sí mi láìpẹ́
Wọ́n máa retí yín.
Angela.
Bí ó ṣe máa ṣe kò mọ̀ ju ìran lọ bó ṣe máa ṣe lọ. Dókítà, ẹ ṣé, wàá máa retí yín.
Lára iṣẹ́ táwa ṣe ń bìbà náà nìyẹn.
No, má fi ọ̀rọ̀ sílẹ̀. Ó sọ̀rọ̀ fún ẹ like sórí ọmọ gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí. N tẹ́ ló ń sọ ní family meeting, I don't get it. Please, no, get it together. Can you put it together for me?
Ẹ mọ̀ pé àwọn èèyàn ló ní oríṣiríṣi problem tó wà vicinity, ṣe understand? Ṣe rí lady tó jókòó yìí, wọ́n ti lose memory. Mo lè feel pé ó yẹ kí n lè throw in one morsel of assistance. I mean, Bíbélì ní pé ẹnikẹ́ni tí ọba ní kópa láti ràn lọ́wọ́, ṣùgbọ́n ìwọ ọmọ ẹni kejì.
Tọ́jú rẹ̀.
You guys are silly. Abeg, stop this thing, let's go.
Lọ́wọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ ràn lọ́wọ́. Ẹnì kejì rẹ̀ o ní láti ràn án lọ́wọ́. Anything wey you do this life, kó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Ẹ̀dá wa ṣe dáadáa.
Olúwa mi mọ́ ni o.
Kò gbọ́dọ̀ gbọ́dọ̀.
Àwọn patient nǹkan bẹ́ẹ̀ sà.
Oh, okay.
Àbíkẹ́.
Please come.
Ẹ bá dé láyọ̀, àwa náà yọjú bẹ́ẹ̀ la àgbẹ̀lẹ́gbẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀.
Gbé. Angela ni. Angela ní àwọn little challenges kankan.
Mo sọ bẹ́ẹ̀ wò kúnlẹ̀ abiyamọ challenges.
Hello, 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 hello.
Ọ̀rọ̀ challenge ó ká mi lára ni. Àǹtí mi rí sí lọ́yọ̀ọ́, challenges ló pa wọ́n. Wọ́n ronú tí wọ́n fi jáde láyé ni. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́.
Hello, hello. Kò gbére gbé. Láti èní lọ, ibi báyìí ni Angela máa gbé. Angela, kò gbére gbé ni.
Actually, he's a very nice man. Hmm? Tí o bá ti need anything, tí mo bá ti see around, kàn wá bá sọ fún anything tó bá need. You understand? And kò gbèrègbè, anything tí Angela bá need, make sure kó ṣe fún. But tí ó bá máa, if at all, tó bá need láti jáde kúrò nínú compound yìí, ó gbọ́dọ̀ kọ́kọ́ gba permission lọ́wọ́ mi náà. Kí ni mo wí?
Ah, lẹ́ni tó tẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ sí ni wọ́n nọ́ọ̀dì látàárọ̀. Challenges tọ́lọ́ ń gbé kí wọ́n láyà bóyá di fúnpọ̀ wọn ti rí ta lọ́mọ. Wọ́n wá fẹ́ jáde ìwà ní gba permission lẹ́ni tí ọkọ̀ làbọ̀ mo fẹ́ wá wọn sínú estate èèyàn kan mọ́ dààmú ni. Tẹ́rí ẹgbẹ́ tẹ́rí.
You talk too much. Anyways, Angela, máa bọ̀ báyìí, wọnú ló ń tiẹ̀. Wọ́n lọ freshen up. Huh?
Ẹ pẹ̀lẹ́, Àǹtí Àǹjọ́lá, it's my pleasure. It's my pleasure. Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir.
O ní láti
Àwọn NEPA nìkan ló wá, mo sì ní prepaid là ń lò. Wọ́n sì lọ. Ẹ rà sà. Àǹjọ́lá lèèyàn nọ́ọ̀dì láì ṣe góòlù.
Anything wey you do this life, ó ṣáà ti jẹ́ dáadáa.
Kí ni problem? Kí ni ìṣòro ẹ̀rọ sọ fún mi? Kí ni best problem ẹ? Ó kàn fún ṣìṣàyọ̀ ṣá, ó ṣẹ́ níyà torí òbọ̀ kan tí ò jẹ́ tí ò jábọ̀ kankan, kí ni òbọ̀ ìjábọ̀ gangan? Ta ni ti fẹ́? O lè ṣe wọ́n kò lè personalize ọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ta ni ti fẹ́? Àwa mi láìkẹ́ o. You no dey love me for house, kí ló ṣẹlẹ̀?
Ṣé o rí i, à ń pọ́n kúlé là ń sọ pé ọ̀fọ̀ ṣe a ní kó gbórí dúró ni, tó bá dẹ̀kọ̀ tó lóun ò gbórí dúró.
Bí ìdẹ́gbẹ́ ṣe kinní yẹn fún un.
Ṣé kí ni fún?
Kí ni? Babes, you might try it, please. Not that guy. As a matter of fact, I love him.
Love indeed.
Yeah, I love the guy.
Ooh. Really? You're in love?
Yes, I am in love. And he loves me too.
Hey! Hey! Keep that shit to yourself. Keep that shit to yourself, babe. Keep it to yourself. What is wrong with you? Kí ló ń ṣe ẹ́ gangan náà? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jolẹ̀? Ah, hey. Kí ni importance tó ń attach mọ́ bọ̀bọ̀ yìí gangan náà? Tó bá prove stubborn, èmi kàn fẹ́ kó fún mi ní go ahead kí n enter.
Hey! Which level? Now your love? I say your love. I mean your love lost where I take. You dey try that with me or you don dey pass your boundary. See, may I warn you. Make I warn you for the last time. On top of this guy matter.
No dey try that. Wait now. Ah. Unto wetin? I no tell you.
Guy, nǹkan tẹ́mi kàn fẹ́ kẹ́ ṣe ni pé go out there. Go warn her. Go out there. Go warn her. Kó má kéke love kankan ní ẹ̀gbẹ́ mi. Mi ìfẹ́ gbọ́ kó sunkún pé kirikọ kirikọ. No! I don't want to hear that. Òun ni mo sọ fún yín yẹn.
Me and my children na pàdí mi ìrànyàn.
As a matter of fact,
Sọ fún mi if happen finish. Ó máa sunkún bẹ́ẹ̀ ni èmi ya wèrè gan o. Ẹ wèrè o.
Hello, Dr. Izinwa. Yeah, I'm going. Dr. Izinwa, no, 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 no. Kò lè possible, kò lè possible. You know what? You know what? I will not be able to make this Mexico trip. Yes, I mean, mo ti sọ tẹ́lẹ̀ náà. Okay, ẹ mọ nǹkan tá a máa ṣe. For anything that we have to do right about now, let's look at, say, next month. Next month. Yeah, because we now on trainings for ní Nigeria, so I may not be able to attend to anything in Mexico for now. You just go conclude everything and get back to me then. Okay. Take care.
Ẹ wò, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má sọ pé ẹ understand nǹkan tí mo sọ lọ́jọ́ kan. Nǹkan tí mo sọ fún yín ni pé daddy is not happy. Inú wọn ò dùn sí yín. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń treat pẹ̀lú mi kò fair now, it's not fair. Ṣẹ̀ṣẹ̀ ni kóbìnrin love ọkùnrin ni.
Who's loving who?
Pẹ̀lú mi, of course. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ ni kí obìnrin love ọkùnrin ni? Ẹ wò, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín o. Ojoojúmọ́ ni lady yẹn máa wá sílé wa. Kò dé sígbà tó wá sílé wa, all the time ló máa ń sunkún. Bọ̀dá mi, the only thing ni pé ẹ ẹ̀ tẹ̀ fún ní attention rárá. Lady yẹn kàn ń pariwo ẹ̀ fóun láttention, ẹ̀ fóun láttention.
Wo ṣorí gbogbo ẹkún tó ń sun yẹn, man, trust me. Acting lè make us o. And as a matter of fact, gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, it's all deliberate. Yeah, yes. Pẹ̀lú mi tí ìwọ ń wò yẹn. Iná ni, kò mọ́jú ẹni tó dáhùn. Sórí, ó kàn fine lójú lásán ni. Ìwà inú ẹ̀, it's ugly. I'm telling you. Wo, tí ó bá jẹ́ pé orú pẹ̀lú mi ẹni mo wá padà lọ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun ló máa pa mí gbẹ̀yìn.
Hey, ọkùnrin.
Let me tell you what you don't know.
Ẹ sáré gbé mi débẹ̀. Wọ́n rẹ̀.
Ó ń fa sìgá. Ó ń fagbó. Ọtí tí pẹ̀lú mi mu. Ọkùnrin kan kúkúrú máa mú kan tí pẹ̀lú mi mu yẹn kó survive. Beauty ló máa ń pe irú àwọn èèyàn báyẹn. Beauty, ó ní máa kan tí mo mọ̀. Gone sọ̀nù máa ń pè because anything he takes. So ṣé irú ẹni tí o wá sọ pé ó yẹ kí èmi máa fẹ́ nìyẹn? Ẹ ṣe wo ní pé kí n máa gbé ẹ àbí báwo lè sọ kí ni?
Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, mo ní kí n máa gbé mi, kí n máa gbé mi níṣẹ́.
Ẹ jẹ́ kí n kúkú gbé ẹ débẹ̀.
Alright, mo tẹ̀lé yín.
If you ever have the opportunity láti pàdé àwọn ọ̀rẹ́ pẹ̀lú mi, olóṣó first class ni àwọn ọ̀rẹ́.
Okay. Oh, bọ̀dá mi, after good 2 solid years, now lẹ ṣe mọ́ pọ́lọ́ṣọ́ ni. Let me see. Ah, ìyàwó wa. Wow, bọ̀dá mi, you looking beautiful. Like, I fine go. But
Rántí.
hey, bọ̀dá mi.
Rántí.
Sir.
Meet Angela. Angela, this is my kid sister.
Oh, ẹ káàsán.
Bọ̀dá mi, ṣé ní láti máa tún ṣe introduction láàrin mi àti Àjọlá ni?
Ah, ìgbà wo sígbà wo?
Lẹ́nu season tó fi ń bọ̀ náà, tàfi tó fi débẹ̀ láti sáyé mọ́ra wa, àbí ṣẹ́ mọ̀ mi ni?
Ah, anyways, oh, ó dà mo fẹ́ jáde àbá sílẹ̀.
Yeah, mo fẹ́ lọ káṣọ ní Bankole.
Okay, no problem.
All right, ẹ take care. Mo ṣì wá bíbá yìí o. Bọ̀dá mi, mi ò sọ bẹ́ẹ̀. Ìgbà kẹ́tọ́ lè fi pẹ̀lú mi yẹn sílẹ̀. Despite how beautiful she is. Oh, no, bọ̀dá mi, ṣé mo tẹ̀lé sí US ẹ̀ pàdé lẹ́yìn yìí? Half caste láti yẹn máa jẹ́ o. Because bí mo ṣe wé kì í ṣe ti Nàìjà rárá. Bọ̀dá mi, tí tẹ bá ṣe máa wá, tí wọ́n máa fi tọ́.
I need to take a nap.
Bọ̀dá mi ti fẹ́.
Yeah.
Bọ̀dá mi ti fall in love.
Àbókí jẹ́ díẹ̀ ló fi kéyí tó pọ́n.
Bọ̀dá mi ti gentle. Bọ̀dá mi ti calm. Èyí ò tẹ̀lé ní ọmọ bẹ́ẹ̀ yẹn.
Ọrùn ta díẹ̀ ló fa àkọsán tó já.
Pẹ̀lú mi. Bọ̀dá mi. Bọ̀dá mi láì wí ẹ̀mí kárí fún carry back.
Àkọsọjà lọ́rùn dọ́pà.
Mo máa like kí ẹ ṣàlàyé fún mi kí ni state of health at the moment, kí ni situation ẹ so that a lè mọ nǹkan tá a máa ṣe sí.
She's actually suffering from amnesia. And obviously, ìṣẹ̀lẹ̀ kan máa ti ṣẹlẹ̀ tí ó fa accident tí ó affect brain. And bá ṣe wà báyìí, a ní lè predict pé ìgbà báyìí ni ó máa lè recover.
Okay, ìyẹn ti yé mi, ìyẹn ti yé mi. So but then, kí ni nǹkan tí mo lè ṣe to aid the recovery?
Eléyìí tí mo rò wípé ó máa wà okay tá a lè lò, òun ni psychotherapy. And psychotherapy yẹn, ó kàn jẹ́ pé ẹ máa ní láti take time ara yín láti attend sí wọn dáadáa. Ẹ mú wọn jáde, bá wọn sọ̀rọ̀ tó máa dùn mọ́ wọn nú, kán rí àwọn nǹkan tó lè dùn mọ́ wọn nú often. At least mo feel wípé ìyẹn ó máa work dáadáa, because while doing that, ẹ lè lọ a lè lọ end up láti rí àwọn nǹkan tí ó máa trigger brain wọn láti rántí àwọn nǹkan tá à ń gbìyànjú àti rántí.
Uncle Tifẹ́, ṣé nǹkan kan ṣe mí ni? Doctor, kí ló ṣe mí?
Ìwọ má worry, o ní problem. Ṣáà fi ara balẹ̀ because ó kàn láwọn nǹkan kan tó jẹ́ pé o ti gbàgbé in the past tá à ń try láti bẹ́ẹ̀ sort out kó lè rántí.
Mo kàn ṣe ni pé ìwọ máa worry ní tiẹ̀. Doctor, yeah, màá tún máa pè yín. Ṣé gbọ́? Thank you so much. I really appreciate it. Thanks for your time.
Àbókí jẹ́ díẹ̀ ló fi kéyí tó pọ́n.
Okay.
Díẹ̀ ló fa àkọsán tó já.
Ọ̀sọ̀jà.
Ìgbà tó sànjà lọ́rùn dọ́pà ọ́.
Ọ̀sọ̀jà. Ọ̀sọ̀jà.
Arúgbó ṣògèrì, àkísà ló gbàrí o. Àkísà ló gbàrí ọ̀ọ̀.
Ọ̀sọ̀jà.
Ràn lọ́wọ́, ràn lọ́wọ́, ràn lọ́wọ́, lọ́wọ́.
Oh, yeah. This is going to thinking this. You like this? It's beautiful, right? Ah, okay. Wait, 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 wait. Hold on. Let's see if I it's gonna be nice on you, I think. Let's see. Okay. Would you, okay. You can take cost of this. I think I like that one up there. Can you give me that up there? Yeah. You should like this. This is beautiful. You wanna try this?
Yeah.
Wait, wait, let me take your picture. Hold on.
Okay.
Be Johnny, be my fish. Yeah, right. Okay. Yeah. Yeah, see, see, see.
Thank you. Yeah.
Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ o, ràn lọ́wọ́.
Yeah.
Ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn án lọ́wọ́.
Okay, so just take this over there. Let's check. Let's check around. Yeah, I'm ready for
Anything wey you do this life, kó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Àwọn ṣe dáadáa.
Go.
Ẹ nà.
Ọwọ́.
Ẹ nà.
Àmọ̀ sísọ.
Àmọ́ sí.
Ti fẹ́ má ti jẹ́ ká sísọ. Ọ̀rọ̀ kan wà tí mo ti fẹ́ bá ẹ sọ bá ṣe dé yẹn. Mo wò pé kò yẹ ká sọ nínú ilé pé ká sọ ń ta. Òun ni mo ṣe decide pé báyìí bọ́sítà kí n sáré sọ fún ẹ. Ti fẹ́, what's going on? Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti Pẹ̀lú mi? Kí ló dé tó ò ní time fún ìyàwó ẹ mọ́? What's going on? Ò ní time fún mọ́ now.
Ọ̀rọ̀ ẹ funny to start with. Ṣé ìwọ ló fi rings mi lọ́wọ́ ni àbí ìwọ ló fẹ́ yàwó fún mi?
No.
Àbí báwo? Kò yé mi.
Ẹ àmọ́ ọmọ ẹ ni now.
Anyways, I know that's sarcasm. But at the same time, mo mọ̀ pọ̀rọ̀ pẹ̀lú mi ló ń sọ. Ṣòro, pẹ̀lú mi ò ṣe anything for me. As a matter of fact. But you and I know now, iṣẹ́ ni ò gbà mí láyè. Mi ò ráyè, kò sí bí kò ṣe anything. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé o ti wá report fún yín ni.
But ti fẹ́ ṣe bí iṣẹ́ kan náà la jọ ń ṣe.
So,
Ó rí tí mo rẹ́rìn.
mo yà mo rẹ́pọ̀ rẹ́rìn.
Ó mọ̀ nǹkan tó fọ́ nìsí mi. Mo ń wò pé kí wàá ní ó so special nínú nǹkan tó sọ ń sìn tó wá sọ níta tí ò lè sọ nínú ilé tó sọ pé ẹ bí.
Kò yé mi o, kò yé mi.
Listen, àṣírí ẹ ti tú, gbogbo ohun tó ń bò ó ti hàn sí wa.
Meaning what?
Tífẹ́, tó bá wojú mi wàá rí pé mo ti kúrò nínú ojú ẹ̀rín yẹn, mo ti wá serious.
Ọ̀gá ẹ mo rí bò ti sí.
O need láti ṣẹ̀ṣẹ̀ máa hide anything fún wa torí pé mi àtòun àti ẹ a mọ̀ pé torí ọmọ tó camp sínú ilé yẹn ló ṣe ráàyè pẹ̀lú mi mọ́.
That is it.
Jẹ́ kí wàá burst brain ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ pẹ̀lú mi pátápátá ló ti mọ̀ wípé torí ọmọ yẹn ló ṣe ráyè ọ̀rẹ́ tí wọ́n mọ́. Ó dẹ̀ mọ̀ nǹkan tí yẹn túmọ̀ sí.
Ah, that's damn it. And you guys are disappoint me, Sha. Because I expect you guys to know better. Yes, I expect you to know better. Really?
Listen, Tife, àwa àti know better. But à ń jẹ́ kí ìwọ náà know better ń sìn. Òun ni nǹkan tó sọ fún ẹ pé pẹ̀lú mi. Ṣùgbọ́n mi pé pẹ̀lú mi, ó ti mọ̀ pé torí ọmọ yìí ló ṣe ní time fún un. But listen, kí ló ń ṣe ẹ́ gangan, Tife?
Kí ló ń ṣe ẹ́? Àwọn parents ẹ̀yin méjèèjì ti accept pé kẹ́ fẹ́ra yín. So what are you guys waiting for? Ẹ fẹ́ra yín sílẹ̀ náà, kẹ́ ṣe gbogbo ẹ̀, kẹ́ máa gbé lọ́kọ-láya náà. I'm sorry to say this, bóyá tẹ bá tiẹ̀ ń gbé ní lọ́kọ-láya ni ẹ ò ní kàn anybody wọnú ilé wa without the consent of your wife, débi pé ò ní ní time fún mọ́. Say listen, Tífẹ́, mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́, mo rò ẹ́ ni. It's time for you to wake up from your stupid dreams, come back to reality. Kó lè pay ẹ ni o. Bá sọ̀rọ̀.
Okay, I'm up. Kò gbẹ́rẹ́ gbé.
Oh.
Stand and light.
Shigis, wọ́n ti fẹ́ máa lọ.
Up, up.
Ó sọ bó ṣe kó sọ gan. Ìgbà tí èmi lè pè é kó sọ yìí pé kò gbèrègbè lé àwọn gáàsì bọ́ta ló bí báyìí.
Yeah, ìyẹn máa tún better. Will you say that? Will you say that? Doctor, will you say that?
Àkísà ló gbàrí o.
Tí pẹ̀lú mi tó bá mú Tífẹ́ àti ọmọ, kí ló kó lè ṣẹlẹ̀?
Àkísà ló gbàrí.
Nǹkan tí ò bá ṣẹlẹ̀, àwa máa máa rán létí òní pé a kìlọ̀ fún ẹ o.
Àti sọ fún ó dẹ̀ ṣe bíbí kí n pè pẹ̀lú mi sá.
Ó ní ìdẹ̀ kó má dàbí ìgbà tá a dalẹ̀ ọ̀rẹ́.
Kí wọn àdáyé kí wọn ṣe gbé bo òun ni o.
Ẹ kò ní dá bí ìgbà tá a dalẹ̀ ọ̀rẹ́.
Ok, àìlè ṣé tó wo bí ọ̀gbìn báyìí.
O ní láti Arúgbó ṣògèrì. Àkísà ló gbàrí o.
Angela, ó ní nǹkan kan tí mo ti fẹ́ sọ fún ẹ.
Yes. Okay.
And mo realize pé láti ìgbà tí mo ti mú ẹ wá sí báyìí ni mo ti nífẹ̀ẹ́. And I've been looking for the best time to tell you. Mo fẹ́ ká méjèèjì ká máa fẹ́ra wa.
Tífẹ́.
Yeah.
Ṣé o rò pé irú nǹkan tó kàn wá kún sí ni?
Come on, we're both adults. I mean, what's that? Tí n bá nífẹ̀ẹ́, tí ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́ mi, I mean,
Yes, there's no big deal, but at times èèyàn máa ń ṣe nǹkan at the right time. Mi feel pé time tí mo wà yìí mo ní ìdúró nǹkan bẹ́ẹ̀.
the right time will never come if you don't make it one.
Tífẹ́.
Angela, come on.
So, this is it.
How do you mean?
How do I mean?
Yeah.
Excuse me. Torí nǹkan tó ṣe bẹ̀rẹ̀ sí fún mi látitude ni, right? Excuse me. Tífẹ́, who is she? Babe, please, no time.
How do you mean no time?
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Èmi tiẹ̀ ti débi látẹ̀kọ́, mo ti bẹ̀rẹ̀ sí ní rojọ́ dálẹ̀. Nígbà mo wá padà sẹ́ǹsì, mo rí pé ẹ ti sùn lọ. Àdúrà kọ́ ló ń jí láyọ̀ sí ni mò ń gbà tí mo fi dúró sà. Ẹ pẹ̀lẹ́ sà.
It's okay. Kí ló fẹ́?
Ẹ mo wá tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Inú mi ó sì dùn tẹ́ bá lè ṣe fún mi.
Go ahead.
Ẹ̀sìn yóò dáa fún yín. Ọ̀rọ̀ àǹtí Àǹjọ́lá gangan ni mo wá sọ.
Angela, kí ló ṣe Angela?
Nǹkan kan kúkú ṣe wọ́n. Kí nǹkan mọ́ bá a ṣe wọ́n ni mo sì bring the suggestion. Ṣe rí challenges tí wọ́n ní. Ìmọ̀ ń bomi tútù sí èèyàn lọ́kàn ni. Èèyàn ò lè nírú nǹkan tí ń ṣe wọ́n kí ni èèyàn ò dùn láéláé. Ẹ̀yin bẹ́ẹ̀ sì ṣe wà, mo mọ̀ pé wà kí ẹ̀rín sí gbogbo èèyàn, kódà sáwọn èèyàn ládùúgbò àti sáǹtí Àǹjọ́lá. Wọ́n rò pé àrùn tí bá ń sogójù yìí ń sọ̀ọ́dún ní tí ń sarọ́lẹ̀ adé gbogbo ọlọ́yà ní í ṣe. Ẹ̀yin sáré kára wọn yá ni kí lèmi wá fẹ́ useless fún? Ṣé bóyá kẹ́mi náà play along ni bí mo ṣe sẹ́ǹsì nù. Àǹtí mi rí sí lọ́yọ̀ọ́, ìṣòro táǹtí Àǹjọ́lá ní làǹtí mi ní. Àmọ́ torí pé àwọn tó jẹ́ àgbọ̀n fáwa lọ́yọ̀ọ́ wọ́n dáàptì ńlọ́pàá àǹtí mi rí sí. Nígbà dókítà dé tí wọ́n kọ̀ǹfàmù ikú àǹtí mi rí sí, wọ́n pe àwa la kọ́kọ́ kú kì í sì sẹ́bi tàbá àwọn tó jẹ́ àgbàlagbà sí wa, àwọn lójú wọn dúdú. Dókítà wa tẹ̀síwájú náà advice pé ìṣòro tó ṣe àǹtí mi rí sí ìṣòro olóde ni, kò yẹ ká dé wọn mọ́nú ilé, ṣe ló yẹ ká máa mú wọn lóde, ká máa lọ Shoprite, ká máa lọ sísù, ká máa gbé wọn lọ àárín àwọn ọmọ kékeré, ká máa gbé wọn lọ bí tínú wọn ò ti dùn. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ò rí wòsàn. Àìṣe bẹ́ẹ̀ ló pa àǹtí mi rí sí. Ẹ mọ̀ wọ́n pé nǹkan tó pa àǹtí mi rí sí kó má pa àǹtí Àǹjọ́lá, èmi ti wá.
Nǹkan kan ò ní ṣe Angela.
Kí nǹkan kan má bàa sí wọn, mo wá sí advice.
Nǹkan kan ò dẹ̀ ní ṣe àwa náà.
Àmín.
Kògbórígbé, you impress me.
Ní tí mo wá fẹ́ kẹ́ ẹ sí fèmí gan-an pàtó, ó ní pé gbogbo gbàtẹ́yìn yìí sí ń lè mú kẹ̀kàn fẹ́mi sáǹsì kí n máa mú ọ jáde, kí n máa mú ọ wọlé. Nothing àtàsí, kò sí nǹkan kan o láti lè help medical trying tọ̀dọ̀ tí yín kí n lè bá gbéṣẹ́ yín lárugẹ, mo sì fẹ́ máa mú wọn jáde.
Kògbórígbé, you impress me.
Ah, thank you, sir.
Inú mi máa ń dùn nígbàkúìgbà tí o bá ti come up with great ideas like this.
Ọlọ́run.
Ọpọlọ wa ní kúrú.
Àmín, àmín, àmín.
Actually, it's not a bad idea. I mean, pé kò mú jáde tí èmi náà bá sí around. Even tí n bá wà around gan sef, I mean, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ pé kò mú jáde. As long as tó bá máa promise me pé nǹkan kan lè ṣàtúwà.
Nothing àtàsí, mo ti sọ lẹ́ẹ̀kan, nothing àtàsí o. Kí nǹkan mú wọn jáde, kí nǹkan kan ò sì ní sí wọn. Lágbára Ọlọ́run.
Okay.
Okay.
Sealed.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Tẹ́ bá nílò nǹkan, ẹ má jẹ́ tí mi ò jí sí o.
It's okay. Ẹ ṣé gan, huh? God bless you.
Àmín o.
Nkú ti fẹ́.
Yeah?
Kí ló ṣe yín?
Mo ṣe sùn yẹn. Mo kàn lálàá kan, I don't know, it's scary, but
Sorry, ẹ pẹ̀lẹ́.
yeah, it's okay. No worries.
Abẹ́ máa sọ fún mi.
No.
₦2 million. Ó dẹ̀ ṣú ọ̀pọ̀ fẹ́ gbé ₦2 million yìí lọ. Ó dẹ̀ rò páyè máa gbẹ́ nílùú yìí tó bá gbé ₦2 million yìí lọ. Guy, mo promise ẹ, in 2 weeks mo máa gba ₦2 million yìí lọ́wọ́ ẹ̀. Mo máa tún gba èmi orí ẹ̀. Máa wá fi omi báyìí máa fi ṣàn ẹ́ lọ́wọ́. Ẹ̀ẹ́n, òun bá mi lérí àbí? Wash your back.
Babes, so ṣé bá ṣe máa wọ̀ rẹ̀?
Ah, ah. What a question. Ah, ah. A ṣe máa máa wò báyìí. Obviously, a máa wá nǹkan ṣe sí ni.
But ẹ̀yin girls, ẹ dúró nù. Ó dàbí ẹni pé idiot yẹn ní kankan tó gbójúlé.
Kí ló fẹ́ gbójúlé? Kí ni nǹkan tó fẹ́ gbójúlé? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bá ẹ̀dẹ́ gbà mọ́ra yín lọ́wọ́? Ah ah, ní bọ̀bọ̀ yẹn. A máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀, a dẹ̀ máa fomi ṣan lọ́wọ́. Wo darling, ìgbà wo ló fẹ́ gbowó ẹ̀ gangan gangan gangan? Ìyẹn ní ká mo bá ṣe máa sọ́ǹsìn ká sọ.
By 3 p.m. tomorrow, wàá gba owó yẹn. Wàá gbà á. Wàá tún sọ ọlọ́gọ́ síwájú. Wàá tẹ̀ ẹ́ mọ́lẹ̀ bó ṣe ń tẹ̀sù mọ́lẹ̀. You mess him up. We will all mess him up.
Àkísà ló bá rí ọ̀ọ̀.
Torí mi. Yes. Thank you so much, my dear friend.
Ràn lọ́wọ́, ràn lọ́wọ́, ràn lọ́wọ́,
Tifẹ́,
Mo ń gbọ́ yín mọ̀.
ẹ̀mí ló ni mo pè ẹ́. Dúró, kí ni gbogbo pálapàla tí mò ń gbọ́ yẹn náà? Kí ni àwọn excuses tó wá ń fọ́mọ yẹn nísìnyí sọ fún mi? Ìwọ kínní náà ló ń ráyè ńgbà yẹn o. Ìwọ ló dẹ̀ mú ọmọ ìwálé ló sọ pé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn. Ó wá dì sí yìí, ó wá ń give excuses oríṣiríṣi fọ́mọ yẹn. Ẹ́ kò sáyè, kò sí kinní kan nísìnyí, àbí? Ó dáa.
Okay. Mọ́mí, ẹ jẹ́ kí mi béèrè nǹkan lọ́wọ́ yín sẹ́.
Mò ń gbọ́.
Tẹ́lẹ̀, èmi ni mo mú wá. Èmi ni mo ń ráyè. Nígbà tí ò lè tún sáyè mọ́, ṣé kí n para mi?
Bọ̀dá mi àyèkọ́, àyèkọ́, bọ̀dá mi ráyè. Mọ́mì, nítorí àǹtí tó gbé sínú ilé yẹn, àǹtí yẹn, nítorí wọn ni.
Hello?
Àǹtí.
Shut up.
Ń gbọ́. Wọ́n nítorí àǹtí yẹn tó gbé sílé ló ṣe ráyè. Kò sí nǹkan tó jọ. Ṣó wá rí àtàǹtí o àti kinní kan kò sí tó kàn mí pẹ̀lú yẹn. Olówó lọ́wọ́, oníṣẹ́ gidi lọ́wọ́, and you are good looking. Sọ fún mi kí ni problem ẹ?
Wọ́n wá nítorí àǹtí kan ló gbé sílé, òun ló ṣe fẹ́ fẹ́yàwó. Wo nísìnyí, reconciliation lèmi fẹ́ o. Nǹkan tí mò ń jà fún gangan nìyẹn. Kí ìwọ àtọmọ yìí kẹ́ lọ settle àwọn nǹkan tó wà láàrin yín, kẹ́ lọ reconcile, ká wá jókòó, ká wá mú date, as simple as ABC. Èmi ò ráyè ẹjọ́. O gbọ́.
Mọ́mí,
Yá.
mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Next time tí bá fẹ́ bá mi sọ̀rọ̀ tó serious báyìí, ẹ bá mi sọ̀rọ̀.
Ìgbẹ́.
Kó má jẹ́ demonstrate mọ́.
Okay. Ẹ mú date. That is our conclusion. Ẹ mú date o. Ẹ mú date o.
Date.
Ẹ mú date o.
November, December, January, just date. Date. Ṣé date tó hard ni? Láti January, February, March, April, ẹ máa mú bí i 25 no 26 ní simple.
Lọ́wọ́ ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ o, ràn lọ́wọ́. Ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn án lọ́wọ́.
Irọ́ ló pa. Irọ́ ni. Irọ́ ni jọ.
Bó ṣe rí gangan ni mo ṣe sọ fún ẹ.
Irọ́ ni.
Babe, wọ́n pè wá ní club lánàá. Torí bí báyẹn ṣe fọwọ́ rọ́ waist mi, olú sọ pé rọ́ ni mo pa.
Ó irọ́ ni, èmi ni mo wà lórí òfurufú, mo wá ń float, mo tún wá gbápá báyìí, mo wá bẹ̀rẹ̀
Baby, o ti múlẹ̀, o ti múlẹ̀, o ti múlẹ̀.
Mo múlẹ̀ jọ.
Ẹ kàn mo ti àtàrà ebi ń pa mí, fẹ́ jẹun náà.
Ó ṣe.
Finest.
Ayé mi ni bọ̀bọ̀ yẹn. See my boo boo, my boo boo Katie. You may kiss your bride. It came at the right time. Eh? At the right time, baby mi dé, ó mọ̀ pé mo ti wà okay gan.
Àbókíjẹ́ díẹ̀ ló fi kéyìn tó pọ́n. Ọ̀run ta díẹ̀ lọ́fà àkọsán tó já.
Ọ̀sọ̀jà.
Ìgbà tó sànjà.
Yóò lágbára díẹ̀, èmi nìkan mọ́ mi sọ̀rọ̀ yọ ẹ́ nì sí o. Èmi nìkan mọ́ mi sọ̀rọ̀ yọ ẹ́.
Kí ló kí ló máa yẹ? Ó dà kó gbàdúrà kí lè bá mi sọ. Ẹ wo, èmi ló máa lọ́nu lẹ́yìn, èmi ló máa jáde, kò sẹ́ni tó lè sọ. Ó máa jáde kúrò lẹ́yìn lẹ́yìn ni ó máa jáde kúrò nínú lẹ́yìn, ó máa jáde lẹ́yìn. Bí ìmọ̀ mi tó ti rí i, ẹ máa wọ́n sọ̀rọ̀ mi tó wálé. Ṣé ẹ máa wọ́n sọ̀rọ̀ sọ? Kí ẹ ah pẹ̀lú mi dáa ju ọlọ́mọ yìí gbà. Ṣé èèyàn lélẹ̀? Ẹ bó ṣe rí, ẹ bó ṣe rí.
Wá bí ìgbé tó kéèyàn ó tó má fi ẹkún wo ilé ọmọ mi. Wá wojú mi dáadáa, ó ti rí mi wò dáadáa. Tó ní bó ṣe ń jáde lọ, má yẹ kí n tún rí ẹsẹ̀ nínú ilé.
Àlọ́
Ìwọ ò wúlò, ó kàn wá nílé bíi dọ́bí. Ó lè sọ̀rọ̀, ó lè ṣe.
Mami, mami,
Ọ̀yá bọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mami, ẹ wà àti rántí bóyá ẹ ti rántí ọ̀rọ̀ ni. Ṣé bí ẹ̀yin lẹ sọ fọ́gà pé eku kébi eku lẹ́ni tó ń wá lulẹ̀? Ṣé lẹ́nu sí tọ́gbọ̀n òsì lẹ́nu eku kébi eku?
Ẹ mo sọ pé Adégún kò lè gún mọ́ náà.
Ẹ wọ́n mami kò dá o! Ẹ wọ́n mami kò dá o! Ọmọ tí ọkọ̀dá! Ọmọ tí ọkọ̀dá
Ẹ wò, ó dàbí kórìí ẹ ti yí. Bí ilé ẹ̀jẹ̀ kó máa kó sórí ẹ̀ lọ.
Fóònù mi o! Fóònù mi o! Fóònù mi o!
Ó dà ipò ti ya wèrè o.
Gbé wá nulẹ̀ sí pẹ̀lú mi.
Wo wo wo. Yeah. Àbókíjẹ́ díẹ̀ ló bí kéyìn tó pọ́n. Ọ̀run ta díẹ̀ lọ́fà àkọsán tó já.
Ọ̀sọ̀jà.
Ìgbà tó sànjà lọ́rùn dọ́pà ọ́.
Ọ̀sọ̀jà. Ọ̀sọ̀jà.
Arúgbó ṣògèrì. Àkísà ló gbàrí o. Àkísà ló gbàrí ọ̀ọ̀.
Ọ̀sọ̀jà.
Àǹtí Àjọlá, mo ti dààmú, mo ti ṣe wàhálà, mo ti ń wá yín káàkiri, ọkàn tèmi ti sọnù nígbà tí ò rí yín.
Ẹ̀wọ̀n ìfi mi lẹ̀, kí ni gbogbo eléyìí gan? Ṣé mi ò sílé ayé wa gbogbo náà? Kí ló dé?
Ẹ mọ fẹnu sọ̀rọ̀ òdì síra yín, ẹ sílé ayé wa. Ṣe rí gbogbo ohun kan ṣe rí, ó yá lọ́hùn o. Ẹ̀yin ni ká ẹ mọ waste time ara yín, ẹ kú tẹ̀sùn yìí, ẹ stop ẹ. Ẹ kú mọ́ ń fọ́ eyeball ni o.
Tómi bá ti pọ̀ jù, téèyàn bá ti ń sunkún, ẹkún máa ń fọ àìbọ̀ ẹ̀gbọ́n ìrònú sì mú ní gbádùn yín máa mú ní gbẹ ni kẹ́ mọ́ tún wá lọ gbẹ yín tẹ́rí múgbẹ́múgbẹ́ bí ẹ̀fọ́ etí dò ẹja máa padà lọ lé àní ráburú.
Ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ.
Kò síbi tẹ́ ẹ̀ ń lọ láì ṣe ẹyẹ, ìran ẹyẹ nìkan ní mọ́ lọ̀lọ́ àìdé tí wọ́n lè fi lé wọn lẹ́ẹ̀kan lọ lé ẹlòmíì, àmì èèyàn níyìn ẹ ilé tẹ́ ẹ filẹ̀ náà lẹ́ padà sí kẹ́sì mọ́ wo orí adé nìyí o, orí adé sì sùn ta kò sí bọ́mọ bá ti lè di àforígbági gbọ́pẹ́ ń gbòòrò tó yọ padà lé rẹ̀ náà ni.
Ẹ wo, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo ti gbọ́, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé mi Àǹjọ́lá mi padà sínú ilé yẹn mọ́, mi padà.
Àǹtí Àǹjọ́lá, ẹ má bínú, ṣé rí gbogbo wàhálà ipò wàhálà ipò tẹ̀ ń sọ ẹni lógo ní rí wàhálà. Gbógun bá ti wá dé, ká máa gbàdúrà kó máa gbé aṣubú ni. Tógun bá tó wá gbéyàn ṣubú, kéèyàn máa gbàdúrà kéèyàn máa kú. Téèyàn bá ti kú yóò yé. Ṣé rí láàrin mi àti yín, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá, ẹ jẹ́ á padà nù ilé.
Ẹ èmi ò padà, mi padà, mi ò padà, mi ò padà, mi ò padà, mi ò padà.
Ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà lóòótọ́. Ẹnikẹ́ni tó bá tiẹ̀ ní kẹ́ padà sínú ilé mi, gbogbo ìdákẹ́dà tó bá lórí sí ibi ó bá ní. Ẹ pẹ̀lẹ́, ṣẹ́gbọ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ padà, ṣẹ́gbọ́, ẹ padà, ẹ padà, ẹ má bínú, ẹ lè padà. Ọ̀gá nìkan ní bírèkì mọ́tò yìí, mo mọ̀ pé àwọn nìkan wọ́n lè fún yín stop over. Ẹ má bínú, ṣẹ́gbọ́, ẹ padà. Slip of tongue ni mo sọ pé kẹ́ ẹ padà, ẹ padà. Hello sir, ẹ sir, ẹ ok sir. Ẹ èmi àtàntí Àǹjọ́lá ti padà jọ ríra, inú wọn bàjẹ́ burúkú ni mo sì ń bá wọn sọ̀rọ̀. Ẹ padà sílé kẹ́ ẹ á lè padà. Ṣé táwọn wà nílé tí wọ́n ń jẹ náà lẹ́nu bíi Ṣàngó? Àwọn gan yarí wọn láwọn ò padà sílé mọ́. Ẹ ok sir, ok sir, as your lordship please sir, ok sir, ok sir. Ẹ kò sí wàhálà, màá èmi náà máa jíṣẹ́ fún ẹ ṣé gan sir. Ẹ wọ́n ní ibikíbi tó bá tẹ́yìn lọ́rùn gangan, tẹ́yìn náà bá fẹ́ràn, tó convenient fún yín, tó lè dáàbò bò yín, wípé kẹjẹ kémi àti yín kájọ wà ń bẹ̀ títí táwọn fi dé. Ẹ wọ́n láwọn ò ní wa mọ́tò wá látàbújá, pé àwọn wọ plane ni. Ṣé mọ̀ kọ́ gà kí ẹ̀ fún yín.
Wọ́n ti ń bọ̀.
Wọ́n ti ń bọ̀.
Wọ́n máa dé.
Wọ́n dé.
Lọ́wọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ o, lọ́wọ́. Ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn án lọ́wọ́.
Ẹ hello, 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 cut, cut. Kí ni nǹkan tẹ́ ń ṣe náà?
Film.
Ẹ ń ṣe film. Rubbish lẹ́ ń ṣe tẹ́ bá mọ̀. Nonsense lẹ́ ń ṣe. Nǹkan tí mo sọ pé kẹ́ ẹ sọ kọ́ lẹ́ ń sọ now. Rubbish lẹ́ ń sọ, mẹ́rin. Ah ah. Mo sọ pé kẹ́ mo ní kẹ́ punch dialogue yín dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ sọ kó wà audible. Ẹ ń sọ rubbish, ẹ pẹ́ ń sọ̀rọ̀. Kí lorúkọ ẹ?
Oje.
And you?
Remi Finest.
Remi Finance. Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pẹ lè ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe.
Very well.
Are you sure?
Sure.
Sure.
Okay, fine. Let's get down to business.
All right.
Okay. Scene 1, slate 20. Two shots on Finest and OJ.
Action!
Tó bá jẹ́ pé bàbá ẹ̀ ló lówó yẹn, èmi máa gbé jáde. Tó bá jẹ́ pé bàbá bàbá ẹ̀ ló lówó, ṣó fẹ́ mọ tí mò ń bá ẹ sọ? Èmi máa gba owó yẹn, máa gbà jáde, máa tún ná.
Ṣé o mọ orúkọ tó ń pè mí? Èmi gangan ni Remi Finest. Ọkùnrin tó ń bẹ̀rẹ̀ ìlẹ́rù, ọkùnrin tí kìnìún rí nínú igbó tó méré, ọmọ mo ń jára mi láyà, má lọ kọlù mi.
In fact, nǹkan tí mo fẹ́ lẹ ṣẹ̀ṣẹ̀ fún mi yìí, you guys have done very, very well. My DOP, I need you to come to his firm close shot. Now, please.
What about me, ma?
You're good, you're good, you're good.
Ọ̀gá, bí ogun ló ti ṣẹlẹ̀ o. Oríṣiríṣi nǹkan burúkú ló ti ṣẹlẹ̀ láàrin. Mo bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri gbogbo ojúlé sójú ọ̀rẹ́ sọ́rẹ́ rẹ̀. Gbogbo bí tá a dúró sí wọn ò pa abafẹ́ dé ogun lẹ̀ ni. Ẹgbẹ́ burúkú onígbọ̀n. Àwọn èèyàn tó fẹ́ máa tó sí wọn mọ́ la. Wọn mọ̀ pé bóyá nǹkan kan ṣe wọ́n. Sẹ́ni bí mo ṣe wà yìí, pé bí táyé mọ́ lọ́mọ gan-an máa la padà lọ́jọ́ kò sí. Nígbà táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fojú sí ala. Bàbá, bẹ́ẹ̀ ṣe ń wò mí, I'm very very sorry. I mislead and I go out of my boundary. I took 12 bottles of beer, one dozen. I drank.
Gbẹ́gbẹ́.
Sir.
Ọ̀dọ̀ yàrá sí kọ́ yẹn.
No choice, sir.
Ṣé mo ní kó má mutí mọ́?
No choice.
I will deal with you.
Ah, mo kú ọ. Tampan doesn't mercy, sir.
You're a madman.
No choice. One bottle of I drank one to 12.
Jọ.
Leave me alone. All I know is I'm not going to that house again.
Moko, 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 that's what he keeps saying. See, I saga self, I'm not going. I didn't of the knocking of the I'm not going.
What is it? Gunshot ni. Ibẹ̀ wọ́n ti yìnbọn, gunshot ni mo kú o.
What is it? Kí ló ṣẹlẹ̀? Wait, wait, just wait. Hold on, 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 hold on. Look at me, look at me, look at me. Womi, womi. Wait, look at me, look at me.
Look at ọ̀gá.
Angela, look at me, look at me, look at me, look at me.
Sẹ́yìn lẹ́mu bí àní. What's wrong with you?
Look at me, look at me, look at me, look at me.
What?
Anything wey you do this life, ó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Ẹ jẹ́ ká wá ṣe dáadáa. I can see karma coming at the corner. At the corner, at the corner. Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀. Ẹ̀san ń bọ̀. Ẹni tó ṣeré máa gbẹ̀san rẹ̀. Ẹni tó ṣèkà máa gbẹ̀san ìkà o. Àtọ̀rẹ́ àtìkà ìkan ò ní gbé.
Ẹ̀yin aráalé o.
Anything wey you do this life, ó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Ẹ ká wá ṣe dáadáa. I can see karma coming at the corner.
Láìpẹ́ ṣáṣì kìkì sùúrù ni ṣó ti gbọ́. Àjọlá èmi nìkan òkú làákàyè pẹ̀lú nǹkan tí mi fi dùn. Ó wá mọ nǹkan tó wà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan tó wà ńlẹ̀, bó tẹ̀ jẹ́ pé mo yàn nígbà kan fún ìyá ẹ̀, ṣùgbọ́n mi ò sọ délẹ̀. Àjọlá, inú mi dùn tó ti kàwé, ṣùgbọ́n ó ní àwọn ètò kan ó tó wà lẹ̀ máa lè ṣàlàyé ẹ̀ nítorí pé ó ti kàwé, ó dẹ̀ ní ojú wa ní ìsìn wo, nítorí kí n má bàa jìyà, mo ti yá má jìyà ló fà. Mo dúkìá tí mo ní ni mo ta, mo ṣe kó fún un. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kẹ́rù bà ẹ́. Badmus ọ̀rẹ́ mi, ènìyàn gidi ni. Lẹ́yìn bí ọdún 5 tó ti ń ṣòwò yìí, ó dé lọ́jọ́ kan, ó gbé owó ńlá wá. Wà ní rárá o, kókó wọ̀ yìí lọ́wọ́ mi ò gbà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ní gbowó dàdí.
Àjọlá, tí bá gbowó máa fi raṣọ, tí bá gbowó máa lò sí ẹbí.
Ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la yín ni mo pé mo ní Badmus ọ̀rẹ́ mi, mi ò lè gbowó yìí, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni wípé tí Àǹjọ́lá ọmọ mi bá ti dàgbà tó kàwé yege, mo fẹ́ kó máa ṣiṣẹ́ nílé iṣẹ́ rẹ̀, òun àti àwọn àbúrò rẹ̀ pátápátá. Yálà mo wà láàyè àbí mo sì láyé mọ́, ṣùgbọ́n mo dúpẹ́ wípé ó ka ìwé yìí, ó lè bá mi, mo sì wà láàyè.
Daddy, daddy, kò yẹ kí ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ wọ ẹni sùúrù. Ṣé mo pé ẹ̀yin sì ìwé díẹ̀ lẹ́ka? Sorry to say that. But nílé ayé tá a wà yìí, èèyàn ṣe trust, àwọn yóò burú gan, wọ́n dangerous.
Dábàá ní kí àtijọ́ kí ẹni tó kọjá tí gbogbo àwọn ẹni rí máa fi kọjá, àwọn yìí mọ̀ wọ́n kò sí wọ́n ọ̀rẹ́ mi wà á rí sí máa pè báyìí tí n bá pè wà á rí wípé kò sí wàhálà. Kò sáà fọkàn rẹ balẹ̀. Ẹ lọ.
Ah, ah, ee, Àjàní.
Ọ̀rẹ́ mi Badmus.
Ah, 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 ee, orí ò rẹrù, orí dorí àṣe. Irọ́ ni o, àjọ láti graduate. Àìṣó yẹ kó máa sọ yẹn fún mi. Ó jẹ́ ń sọ fún mi pé ẹ bó ṣe máa ríṣẹ́. Nǹkan tí tiẹ̀ tèmi ní tèmi tí tiẹ̀ ni. Ọmọ ẹ ọmọ mi ni nà ó. Ẹ nǹkan kékeré ni tiṣẹ́ yẹn. Wo bá mi sọ fún yín pé kó wá rí mi. Ṣó ti gbọ́? Bọ́ mo fi ń dẹ́ lójú yín pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àjàní Jàní. In fact, inú mi dùn gan o. Ah ah, sóhun ẹ̀yin mò ń gbọ́ ìta. Orí ò rẹrù, orí dorí àti. Ah, àbá àjọlá kọ́ ni.
Òun kúkú ni.
Ló kàn tó ojú báyìí. Ọmọ màá ń pẹ́ dàgbà kẹwàá ìyá.
Big girl. Daddy.
Àjọlá.
Ah, ẹ mọ̀ pé èèyàn àgbà náà lè máa ń sọ pé ibi tágbàlagbà bá wà báyìí lọmọ kékeré máa bá. 20 years ò kéré lọ́dún. Ó yẹ káàjọ láti di big girl, kò kéré.
Lọ́dọ̀ tiwa báyìí, ó kéré.
Ah, ah, ó dáa.
Àwọn alápá sílẹ̀. Bí
Daddy.
kíni ní kíni bí lọ́ọ́ dáàdì aṣáyó padì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Àṣebíwọ náà ni. Ẹ òtiwọ́ náà ní ìnà. Ẹ Olúwa ṣeun. Sórí ilé iṣẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, lóòótọ́ ni daddy ẹ nípìn nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Daddy ẹ nípìn nínú ẹ̀. And daddy ẹ tó ń wò yẹn, ah, èèyàn dáadáa ni o. Ah, èèyàn dáadáa ni. Ó dẹ̀ láàánú èèyàn lójú. Ó prefer kóun má jẹun, kó fìyàn lówó láti lọ jẹun, dà kóun lọ jẹun lọ. Èèyàn gidi ni o. Kò ń fẹ́ gbọ́ pé èèyàn ó ń sunkún owó lẹ́gbẹ̀ẹ́ òun. Èèyàn dáadáa ni daddy ẹ o. Mo dẹ̀ wish pé bó ṣe ń ṣe, ìwọ náà ṣe máa máa ṣe. So báwo ló ṣe máa ní kó wá bá mi tí máa wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, no vacancy. Níbo ẹ́ kò sí nǹkan tó jọ o. Tó bá dijọ́ Monday, Wà bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan daddy.
Ṣé kí ni?
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé mo
Ọmọ mi ní ẹ̀.
Ìyẹn nìkan wá kọ ọ. Daddy ti promise pé gbogbo shares tí ìwọ àti daddy ẹ̀ entitled sí, wọ́n máa fún wa àtàwọn àbúrò ẹ̀. Wàá lè máa fi take àwọn àbúrò ẹ̀ dáadáa.
Ah, ẹ ṣé gan ni mo dúpẹ́.
Lẹ́yìn o tí ì ṣe.
Ah, ẹ ṣé, ẹ ṣé.
Wo Anjọlá, ọkọ mi ò kí ń sọ nǹkan kó láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, mọ́mì, èmi gan ti rí báyìí. In fact, gbogbo nǹkan tí daddy sọ ń pa wọn pátá, mo ti ń confirm ẹ̀ báyìí báyìí báyìí.
Ẹ ti ń confirm ẹ̀.
Mo ti ń confirm ẹ̀, ẹ ṣé gan, ẹ ṣé.
Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
Daddy, daddy.
That's my baby. That's my baby.
Ẹni tó ṣèkà máa gbẹ̀san.
You do anyhow, you see anyhow.
Ìrànlọ́wọ́, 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 ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ o, ràn lọ́wọ́. Ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn lọ́wọ́. Anything wey you do this life, ó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Now I ṣe dáadáa. I can see karma come me at the corner. At the corner, at the corner. Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀. Ẹni tó ṣeré má gbẹ̀san rẹ̀. Ẹni tó ṣèkà má gbẹ̀san ìkà o. Àtọ̀rẹ́ àtìkà ikọ̀ ò ní gbé o. Ọ̀run ló pa o. Ọ̀sánjá. Ọ̀run ló pa o. Ọ̀run ló pa o. Ọ̀sánjá. Ọ̀run ló pa o. Anything wey you do this life, ó ṣáà ti jẹ́ dáadáa. Whatever you sow, you reap. Now I ṣe dáadáa. I can see karma come me at the corner.
Ẹ wo, like I told you, I kill with no mercy.
Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀. Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀.
Guys,
Ẹ̀san ń bọ̀. Ẹni tó ṣeré má gbẹ̀san rẹ̀. Ẹni tó ṣèkà má gbẹ̀san ìkà o.
Níbo ni? Òkúyọ̀,
Àtọ̀rẹ́
ìkúnlẹ̀ abiyamọ. Ìmọ̀ àwọn ti ṣayé àwọn èèyàn àwọn ọgbà yìí jẹ́. Pásítọ̀, tani wà pé
ọ̀sánjá.
ilé ìṣì mi, wọ́n sì ní àmọ́ gbogbo wọn ṣe sùn lọ ilé ìṣì mi, wọ́n ìṣì mi, ìṣì mi, Elédùmarè, tani wà pé ìkúnlẹ̀ abiyamọ.
Ọ̀sánjá ọ̀run dọ̀pá ó dọ̀pá.
However, you don't want to know how happy and excited I am pé tẹ́tí bẹ̀rẹ̀ sí rántí nǹkan on your own. It's good development. Hmm?
Ẹ ṣé sir, but ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Oh, anything at all. Just ask anything at all.
Ẹ jọ̀ọ́, ta ni yín àti pé báwo lẹ ṣe jẹ́ sí mi gan?
Okay. I am Dr. Tife Badmus. Mo ń ṣiṣẹ́ fún non-governmental organization kan and mo wá sí ìlú ibi tẹ́wà fún primary assignment kan, and one of the reasons that ṣe wá náà ni àwọn tí ó wà short of medical attention to needed, just like in your own case. Ibẹ̀ ni mo ti pàdé yín tí mo dẹ̀ realize pé nǹkan tó ń ṣe yín ó lè má tètè lọ lára, ó máa ń pẹ́ lára ẹlòmíì ju bó ṣe yẹ lọ tí wọ́n bá wà ní the appropriate environment tí ó máa aid wọn láti get better. Ni mo ṣe wá pinnu pé okay, kí n gbé yín kúrò ní ìlú ibi tí wà wá sí town. So maybe with change of environment, ó máa aid the recollection of the past memory tí ó ń jẹ́ kí ẹ máa fẹ́ máa ṣe gángangan lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
So nǹkan tẹ̀yin sọ ń sìn ni pé mo ní mental problem.
Absolutely, but not outrightly. Ẹ mọ̀ pé tíyàn bá lose memory ẹ̀kọ̀ọ̀kan, maybe in the process tí brain yẹn fi ń try láti fight certain things, ó máa ń require àwọn little little gestures, bí kéèyàn pọ́nra gbọ̀n nígbà míì. So those were the signs, but I mean, look at you now. It's no longer like that.
Okay. Ẹ jọ̀ọ́, ó ti tó gbà wo gan-an tí mo ti wà pẹ̀lú yín?
Tí mo fi gbé ẹ wá síbí báyìí sí kò tí ju bí say one month and say a week, counting like 40 days. No, but you're getting better, so you should worry less. Àsìkò ẹkún kan lélẹ́yìn, ṣùgbọ́n.
Okay. Ẹ ṣé. Thank you so much. Thank you.
Looking new to you. What? Wait, wait, kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? What is it? What?
Ẹni tó sọ mí dé ní orúkọ lélẹ́yìí. This is the man that killed my parents. Yes, he is the one.
Tife, what is your problem? Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́?
Dad, how could you? Dad, how could you? I thought you trained us better. Láti kékeré tí mo ti mọ̀ yín, mi ò bá ìwà bàjẹ́ lọ́wọ́ yín rí. And you trained us in such light. Nítorí ẹ̀ ni wọ́n ṣe lè bá ìwà bàjẹ́ lọ́wọ́ mi. Daddy, I am highly disappointed in you. Daddy, kí ni ọba lè tó báyẹn? Ṣogun láyé ni. What is it? What are you looking for, Daddy? Tẹ́ fi pa a whole family, you wiped an entire.
How dare you?
Àkíyèsí lògbà yìí
How dare you? Bólúwa ti fẹ́. Ó dúró síwájú mi. Ó dẹ̀ ní God láti máa sọ fún mi pé mo family kan.
ìrànlọ́wọ́, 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 ìrànlọ́wọ́.
Oh. So tó bá jẹ́ pé àwọn àlejò wà ń bí, àbí ìyá yín wà ń bí, bó ṣe máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ẹnì kejì rẹ̀ ni o ní láti ràn lọ́wọ́.
Ok, jẹ́ kí n bí ẹ. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe nítorí títa ni. Gbogbo ọ̀rọ̀ tí mo ní lénìí,
Anything wey you do this life, jẹ́ dáadáa.
gbogbo làálàá kókó mi kí n lè dolówó nítorí títa ni.
Whatever you sow,
Kì í ṣe nítorí kẹ́ lè live better life ni.
ká wá ṣe dáadáa.
Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, ṣé nítorí tara mi ni?
I can see karma come me at the corner. At the corner. Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀.
Ẹ má bínú, Daddy.
Bóyá bí mo ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ ni kò ṣe yé yín, Daddy. Ibi tá a bá sọ sí, ibẹ̀ kọ́ la máa kú sí o. Òkú tẹ̀sìn, ẹsẹ̀ ti yọ síta. Daddy, many years ago, you had a friend, Ajani. Business jọ dà yín pọ̀. Ó yẹ kó gba share tiẹ̀ nínú profit yẹn. But because you were selfish, Daddy, because you were greedy, Daddy, because you wanted to own the world to yourself, you took him out of the way. You wiped out an entire family, Daddy. Why? Why? Why, Daddy?
Báwo ló ṣe gbọ́ gbogbo ìtàn yẹn?
Daddy, ọmọ tọ́rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n, the only surviving child of the family that you wiped out. Ṣé rántí? Ṣé rántí ọmọ ẹ̀ tí ó wá sọ́dọ̀ yín tí mo gbọ́ pé ó graduate? Òun náà wà lára wọn nígbà tẹ́ ní kí wọ́n lọ pa wọ́n dànù. But unfortunately for you, Daddy, unfortunately for her, she survived. Ọmọ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, she's in my house. And she knows that you are my father. Daddy, Daddy, why? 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 Daddy, why would you do this? Daddy, lóòótọ́ lóòótọ́, mi ò lè fa yín lọ́lọ́pàá lọ́wọ́. Yóò tiẹ̀ ti lè wù kó jẹ́ pé ọ̀rọ̀ yìí dùn mí. Àmọ́ ibi tó ṣẹ̀ sí, my hands are tied. So Daddy, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí late Mr. Ajani wà entitled sí nínú business tẹ̀yọ̀ ṣe ń gbà yẹn, ẹ bá mi kọ fún Àjọlá. And not just that, gbogbo interest tó yẹ kó ti gun orí ẹ̀ láti gbà yẹn, ẹ bá mi kó fún Àjọlá. And I would make sure I play the middle role láti ensure pé Anjola will take case up legally. I'll do my best. You just do your part.
Olúwatifẹ́, I'm your father. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo mọ̀ pé you are a very smart, intelligent guy. Inú mi dùn wípé ìwọ náà ló ṣe bọ́ sí kínní. And I've not been a bad father to you. Mo mọ̀ pé mo ṣe ẹ̀tọ́ mi lórí ẹ̀. But ayé ni, nǹkan ayé tí n fẹ́ ní, òun ló fa gbogbo nǹkan tí mo ṣe ń gbà yẹn. Please, please, find a place in your heart to forgive me, please. Gbogbo nǹkan tó ní kí n ṣe fún ọmọdé yìí, gbogbo ẹ̀ ni màá ṣe pátápátá. In fact, màá tún fi èlé lé lórí. Màá ṣe ju bó ṣe sọ lọ. Come on, come on. I'm sorry. I'm sorry, please.
Daddy, I'm not happy. I'm not happy.
I'm sorry. I'm sorry, Boluwatife. Please, come on.
For accepting my request. Thanks for accepting my request.
Ẹni tó ṣèkà máa gbẹ̀san ìkà o. Àtọ̀rẹ́ àtìkà kíkọ́ ò ní gbé o.
Ọ̀sọ̀jà.
Ọ̀run lọ́pàá o. Ọ̀sánjá.
Letibu, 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 letibu. Ọmọ bá lọ́kùn tó ń dá. Ọmọ bá lọ́kùn tó.
Ń darí. Ìrànlọ́rin ni mo ní ìdí ẹ̀bùn.
Ìrànlọ́wọ́ ẹ wàá mọ̀nà Genesis.
Ìjàre ìwò mo fọlọ́run bẹ̀yìn.
Ẹ jẹ́ kọ́kọ́ dìde jẹ́ ìjàre ìjàre ìjàre. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ sósòdì lọ́dọ̀ àwọn onítíwálẹ̀tì gbowó náà, bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́wọ́ pẹ̀ tẹ́wọ́ pẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àdúgbò bẹ́ẹ̀ ni wọ́n mi gbé. Ẹ̀dẹ̀ síná láti bí ọ̀sẹ̀ 2 bẹ́ẹ̀. Bí n ṣe bí wò mí, ilé kejì bẹ́ẹ̀ ni mo ti mí sú. Èní bẹ́ẹ̀ mo ti sú ẹ̀dẹ̀ sómi kí wọ́n fi táǹbà. Bí n ṣe bí wò mí mọ̀kàn wọ́.
Mo mọ̀ wá dáràn báyìí o, mo mọ̀ wá dáràn o. Gbogbo national anthem lẹ ti ń kà tán, lẹ ti ń ṣe jíngùn bí kí ló dé lẹ́yìn wá ṣáà.
Ìjàre.
Ìjàre kí ni?
Ọyọ kan bẹ́ẹ̀ ni mo ní.
Ẹgbẹ́ mi ẹ wo wàláì tí ìbá sojú ti ń rojú sànù. Ìjàre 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 tẹ̀ ń pariwo ẹ̀yin ayélujára jọjà tán ń da yín láre.
Mẹ́bọ̀ nìyẹn jà.
Ah, mo dáràn. Ọ̀rọ̀ èmi àti yín contradict, kò yéra wa tó. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi ò ní yé yín, ẹ̀yin gangan mọ̀ pé yóò bá gidi kọ́lẹ̀ ń sọ. Ẹ ti mẹ́ni tí ó bá yín interpret ẹ̀ wá.
Rárá o, Ìjẹ̀ṣà ni Jésù gbé. Yorùbá kí wọ́n mi sọ.
Ṣé omi lẹ nídìí ni àbẹ́ wá ka poem?
Rárá o, omi ni mo ní ìdí bẹ́ẹ̀ ìjàre.
Ìjàre.
Ǹjọ́.
Ẹ wá gbọ́, torí Ọlọ́run ní ìwọ torí èèyàn ò da inú ẹ̀dá jẹ́ èèyàn nínú dúdú ìwọ torí èèyàn o, torí Ọlọ́run mo ṣe lè fún yín lómi ẹyọ kan.
Ah, ayé rìn á bàjẹ́, ayé rìn ní bàjẹ́. Sàgbàrà rí gbí ní gbé yín lọ, ń ṣeun ń ṣeun. Ǹjẹ́ mi tètè pọ́n.
Ọkàn mi ò sóre fún yín yà sàn.
Ah, kí ni ṣe bẹ́ẹ̀?
Tí ìbá ṣe ń torí Ọlọ́run wà láọ̀kan mi ò sóre fún yín, mo hate yín o. Mo hate yín o.
Ǹjọ́.
Ẹ fi sọ bí ọkọ̀ọ̀kọ̀ fẹ́ sí pé mo hate yín o.
Ìmú bínú.
Ẹ mọ̀ sọ bí di kọ́sọ́mà kí mọ̀ àfún mi mọ́ o.
Èpè Ìjẹ̀ṣà àdúrà nì.
Yàtọ̀ ọkàn mi ò bá yín ṣe.
Ǹjọ́ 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 ń ṣeun ń ṣe bàbá mi.
Yàsín gbọ́ Yàsín ọkàn mi ọkàn bá yín ṣe. Yàsín torí Ọlọ́run fẹ́ sí dé.
Ǹjọ́ ǹjọ́.
Ṣé bọ́mọ yóò bá lẹ́yìn náà? Ẹ bí bá ti fún yín mo ṣe lè take advantage o. Advantage ọ̀lẹ́ mi ọ̀rọ̀ ń darí fún mi.
Àwọn ọmọ tí àwọn máa sọ̀rọ̀ nípa àwọn ìdúkù yẹn. Àbúrò ní burúkú lè lẹ́yìn ṣá, ògùn máa pa ẹ̀.
Hey, who is Anjola?
Àbúrò ní burúkú lè lẹ́yìn àbẹ́ pa ẹ̀ ṣá.
Where is Anjola?
Dáhùn bàbá rẹ̀ pa ẹ̀ ṣá. Bọ̀ ilé ìfẹ́ máa fi sí tòmátò rẹ̀ wà ní o. Ẹ jẹ́ kí n kílẹ̀ mẹ́tì wèrè dànù.
Ẹ má kílẹ̀ mẹ́tò, ẹ má kílẹ̀ mẹ́tò, ẹ má kílẹ̀ mẹ́tò, ẹ má kílẹ̀ mẹ́tò, wọn ló ti lọ́mọ ìtẹ̀lé ìrẹ̀ náà.
Báyìí orí ẹ ti jó.
Ó ti kéde fún
ẹ ẹ̀jẹ̀ jọ.
Níbo ló wà? Ọmọ gara, Ṣàngó, ẹ wọlé tẹ̀lé jáde bò.
Pé fún wọlé fẹ́ gbà mú ìgbà tó ń sìn ọ̀gá wọn mú inú rẹ̀ náà.
Bọ́ọ̀ ilẹ̀ lélẹ̀ ṣe ká dà sákìtàn.
Keep short. Ìní lọ́jọ́ Jímọ̀, àtúpà ìlọ́jọ́ Jímọ̀. Let's move.
Ó lè ṣiṣẹ́ àbí.
Yeah.
Ọ̀sọ̀jà.
Ọ̀sánjá ọ̀run dọ̀pá o, ó dọ̀pá o.
Mọ́mí jọ lọ sínú ilé.
Rántí. Rántí. Take it easy. Kò sí problem, don't nurse any fear.
Really?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
Àbí problem wà ní?
Ah, chief, kò sí problem. But chief, ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe àtàwọn ọ̀wà tẹ́ ẹ wù, mo mọ̀ pé báyìí náà ó máa ti clear sí yín.
Nǹkan tí ò kàn lè yé daddy ni wípé àwọn tẹ́ rán níṣẹ́ àtàwọn tẹ́ rán wọn sí pẹ̀lẹ́yìn gan tìkálára yín, tá a bá délé ẹjọ́ àmọ́ yanjú gbogbo ẹ̀.
So ẹ mú.
Kọ̀kọ́ ọdún mi ò ṣe
I know, there's no problem. Ọmọ mi ẹ̀kọ́ á pàdé mi ní station. Torí àánú ìwọ ló ṣe mí. Mi ò mọ̀gbà tó gba fọ́ọ̀mù ọlọ́pàá, but àánú àwọn òbí ẹ̀ ló ṣe mí àtàwọn tó ń rán ẹ sí mi. Let's go.
Ká ṣe dáadáa. I can see Kama come me at the corner. At the corner, at the corner. Ṣe rere, ṣe rere, ṣèkà ṣèkà, ẹ̀san ń bọ̀.
Nítòótọ́ ọ̀rọ̀ yìí ní agbára o.
Bó tiẹ̀ tilẹ̀ wò kó jẹ́ pé if I was asked if I would love you to be my wife, I would say yes 100 times. Even more than 100 times. Mo lè prove ẹ̀ fún ẹ pé ní ọjọ́ alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fojú mi kàn, I fell in love with you already. But a whole lot has happened. Nísìnyí, ọ̀sán ti já, ọ̀run dẹ̀ ti dọ̀pá.
Gbogbo nǹkan tó sọ ló yé mi. Mo dẹ̀ understand it perfectly. Àbí báwo ló ṣe máa rí tàbí tó máa dùn gbọ́ létí wípé ẹni tí mo bímọ fún tàbí ẹni tí mo fi ṣe adé orí mi, òun ni ipasẹ̀ ni àwọn ẹbí mi wọ́n ti jẹ́ Ọlọ́run nípè? Àbí kí ni ìyàtọ̀ nínú wípé bàbá ẹ̀ ṣekú pa ẹbí mi àti wípé mo fẹ́ ẹ gangan? So èmi gan ò understand at this point, but I'm just happy because at least ẹlẹ́dàá daddy gan àti mummy ó máa lè máa ṣàdúrà fún mi báyìí pé mo bá débi kan, and I appreciate you a lot.
Lóòótọ́, ìgbọ̀nsẹ̀ tí ń tí létí àwo gbẹ̀gìrì, ṣé tí ojú bá kúrò ńbẹ̀, ǹjẹ́ ọkàn lè kúrò ńbẹ̀ bí?
Òótọ́ ló sọ. Tí ojú bá kúrò ńbẹ̀, ọkàn lè kúrò ńbẹ̀. Inú mi dùn pé ọwọ́ ẹ̀ ti tẹ ikú idà. Mo wá fẹ́ fi dá ẹ lójú wípé nǹkan kí nǹkan tí o bá fẹ́ látọwọ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, or should I even say, gẹ́gẹ́ bí ọmọ ìyá, I'll be here for you.
Ibi tẹ́ sọ́dí yẹn náà dáa. Nítorí wípé lórí ìjókòó mi tí mo bá sọ wípé mo ti rí irú nǹkan báyìí rí, mo ń parọ́ ni. Tí n bá dẹ̀ sọ pé mi ò tún gbọ́ rí náà, mo fẹ́ máa dẹ́rù bà yín. Àmọ́ conclusion yín lórí wípé ká múra wa bí ẹ̀gbọ́n àtàbúrò àbí ká sọra wa dẹbí yẹn, ìyẹn náà dáa.
Ọ̀sánjá ọ̀run dọ̀pá o, ó dọ̀pá o.